Ògirigidi o ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o ayé yín.
Ìbà lónìí, orí mi àpérè.
Ẹ wò wá èèyàn, Adarí wùrù, alágbèrè ojú.
Aya mi àfòbìtẹ̀. Ìbà gúnyángúnyán òde Èdó, ìbà rókàrókà òde Ọ̀yọ́, ìbà òkè kan òkè kan ọ̀nà Ìbàdàn.
Ògirigidi o.
Ìbà kínní tó doríkodò tí ò sojo, ìbà ìyámọ̀pó tó dẹnukodò tí ò ṣẹ̀jẹ̀.
Wò wá èèyàn,
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá láṣálẹ̀ tòní.
Alágbèrè ojú.
Ṣéjú gbogbo ẹyẹ oko làyè ṣe é gbọ̀kín, ṣéjú gbogbo ẹranko inú igbó làyè ṣe é gbẹkùn níjù, ṣebí ṣéjú gbogbo eku inú ilé làyè ṣe é gbàṣẹ.
Ayé yín.
Ẹlẹ́dùmarè tún wá fààyè gbà mí láṣálẹ̀ tòní, èmi ni ó jẹ́ mọ́ sọ̀rọ̀, má jẹ́ kọ́rọ̀ ó padà sọ mí.
Adarí wùrù, alágbèrè.
Mo dá kẹ́kẹ́ lónìí, mo múre gbó fá, mo bàlàlà lónìí, mo múre dí ọ̀pẹ. Mo torí àròyé, mo fákànrànbú sí, mo torí ẹjọ́, mo fátúbọ̀ bu ẹnu, ẹnu mi wá fẹ́lẹ́ rẹ̀ kẹ́ mi dàpọ̀.
Àwa búrẹ́ nírèlè.
Alákànjí, mo dé sí yín lọ́rùn láṣálẹ̀ tòní, wẹliwẹli bí iná òjò, ìdágẹdẹ gúdù iná tí yọ lẹ́yọrọ lẹ́yọrọ.
Àwa búrẹ́ nírèlè o, búrẹ́rẹ́ ronú yíyẹ yíyẹ.
Mo lé mi yín lájọṣe tàṣálẹ̀ tòní yóò dùn bẹ́ẹ̀, gbẹ́ngbẹ́ kan sí aláríyàn ojú àgbà, nǹkan sì tún gbé nǹkan hànú. Olúkulùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀, iná gorí ilé fẹ́jú tó tó òjò pálámì ọkà yọ láìláì. Bí màrìwò bá yọ iyọwọ́ ìlagbà tuntun ni ìwọ orí mi ò wá tètè là, má jẹ́ kórí ọlọ́lá ó pè ọ́ ránṣẹ́ mọ́. Àdíá fún Olúgbéngbé lóní kẹ́ gbére tèmi wá gbàremú lóní kí gbogbo wa oríire gbámú láṣálẹ̀ tòní. Iná náà ni tí ò lè gbóná tewétewé, èsì ò lè gbóná tegbòtegbò, ìran àwọn atari ò wá ní gbóná títí kó gbóná tó ń tèpo rẹ̀. Ọmọ láǹgídì ò lẹ́sìn eré sísá, sìgìdì ò lẹ́sìn à ń fi rìn. Ìjọ tẹ̀tẹ̀rẹ̀kú bá dásà tiẹ̀, ìjọ náà ní ìjọ náà kánnakánná ayé gbé. Gbogbo ojú tí ń wò mí láṣálẹ̀ tòní, kánnakánná ayé ò ní gbé wa lọ́mọ lọ. Kánkán lewé iná jóma, ìràwé ìdájọ́ tiẹ̀ kó mọ́ sùnà. Ìbà lọ́wọ́ ẹran ńlá, àwọn àjàgbòdògbò tí jolóńbò láàjì.
Ire ọmọ ṣẹ̀ṣẹ̀, ire owó yọ.
Mo torí àròyé, mo fákànrànbú sí, mo torí ẹjọ́, mo fátúbọ̀ bu ẹnu.
Ẹ̀yin tẹ́ bá bá ní.
Ìwọ náà wá darapọ̀ mọ́ mi láṣálẹ̀ tòní lójú òpó Facebook tó ti ń wò ó. Ala Ìyámọ̀yé TV and Radio ní ló ń jẹ́ níbẹ̀. Tẹ́ síbẹ̀, ó máa rí mi wò bí ìran láṣálẹ̀ ti tòní. Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tèmi jẹmọ́jẹsìn pèdèpèdè yín rèé. Mo ní fún gbogbo ojú tó ń wò mí láṣálẹ̀ tòní, orí ètò Ayé Pígbà náà ló ti bá wa. Ala Ìyámọ̀yé TV and Radio lójú òpó ẹ̀. Tẹ́ síbẹ̀ kó o máa rí wa wò kedere láṣálẹ̀ tòní. Mo ní yóò dùn bẹ́ẹ̀, gbẹ́ngbọ́n sì kan sí i. Lórí ètò Ayé Pégbà. Gbogbo ìgbà ni mò ń máa sọ fún yín wípé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé ẹ̀kọ́ gan lètò yìí wà fún. N ò máa ṣètò yìí láti fi máa dẹ́rù ba ẹnikẹ́ni àbí bẹ́ẹ̀ láti fi ba orúkọ ìdílé kan jẹ́. Bí kì í ṣe wípé kémi ẹ̀yin ká tún lè rẹ́kọ̀ọ́kọ́ láṣálẹ̀ tòní, òun gan lètò yìí wà fún ní pàtó. Níbo gan ni kó Ayé Pégbà tó gbéra tó gbéra tó tún lọ láṣálẹ̀ tòní? Mo ní kó Ayé Pégbà atẹ́kọ̀ létí ó di ìpínlẹ̀ Ògùn tá a wà yìí. Ẹ̀rí wípé àrùn jìnnà pọ̀. Agbọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn tá a wà yìí? Níbo gan láyé tó ti pégbà láṣálẹ̀ ti tòní nípínlẹ̀ Ògùn tá a wà yìí? Mo lẹ́ẹ̀ tí mo bá a ti ṣe é. Mo ní wọ́n dẹ́ka ìpolówó ọjà, wọ́n gbé kéde kan àbí méjì. Nígbà ń bá padà dé látọjú ọjà, máa gbá ṣẹ̀kẹ̀rẹ̀ lábàrá yóò pọ̀tọ̀ fún ẹ lẹ̀.
Ẹ̀yin ọmọ.
Lálẹ́ yìí ẹ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ṣekú pa wá. Mo ní ẹ̀ sàmí ni àbẹ́ ẹ̀ ráàyè sàmí. Mo ní ẹ̀ sàmí, ẹ gbé tó àdí àmì kẹ́ ẹ tó fọwọ́ àdúrà bójú. Lálẹ́ òní, níbo gan là ń lọ? Àmọ́ kó tó di pé ń sọ ibi tá à ń lọ, ẹ jẹ́ ń dẹ́ka ìpolówó ọjà kí n gbé kéde kan àbí bíi méjì. Ọ̀rọ̀ bọ́lá ṣálẹ̀ ti tòní. Àmọ́ tí n bá padà dé látọjú ọjà, ń wàá spẹ́ẹ̀lì rẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ẹ̀ káàbọ̀.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípo ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Wọ́n ní ohun tá à ń jẹ kọ́ là ń tà bí àṣọ onígàárí kọ́. Èyí sọ bẹ́ẹ̀ fún onígàárí. Ẹ̀yin náà ẹ gbàgbé ẹgbẹ́ ìkéde yẹn àti ìpolówó yín wá sórí ètò yìí.
Má sì gbàgbé nọ́mbà 9 Solanke Street látàkànmọ́lẹ̀ sí tá a ti ń dá kékeré. Wàá ti rí mọ́sálásí ọ̀hún funfun bálọ̀, orí òkè mọ́sálásí ọ̀hún la lé ti ń bọ̀ sí tá a ti ń dá kékeré. Má gbàgbé, ó lè follow wa lórí òpó YouTube Al-Iyamoye TV ní lójú òpó YouTube. Bó sì jójú òpó Facebook náà ni, lọ like kó dẹ̀ máa comment sáwọn fídíò wa, kó follow wa lójú òpó Facebook ọ̀hún. Al-Iyamoye TV and Radio ló ń jẹ́ lápá abẹ yẹn. Lálẹ́ òní, mo sọ fún yín pé ikú ayé pé gba atẹ́kọ̀ létí ó di ìpínlẹ̀ Ògùn tá a wà yìí. Ẹ rí wípé ilé náà ní nǹkan tá ilé náà la ṣì wà. Kí gangan ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn? Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá láṣálẹ́ tòní, mo mọ̀ wípé ó ti jáde káàkiri ojú òpó inú ìwé ìròyìn wa. Mo lè mi yín, a sì ti rí ìkà lọ́kọ̀ọ̀kan èjèèjì. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, ìfáàrà lẹ gbọ́ lórí ìròyìn. Ikọ̀ ayépégbà atẹ́kọ̀ létí lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ láti lọ gbọ́ kùnkùndùn àti àwọn nǹkan tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan tó ṣẹlẹ̀. Ẹ rí wípé lọ́sẹ̀ tá a wà yìí, àwọn ìròyìn kan ń jà rìnrìn lójú òpó Facebook, nínú ìwé ìròyìn káàkiri nípa ọmọ ọdún 18 kan tó sá ìyá rẹ̀. Sísá tó sá ìyá rẹ̀ yìí, ó fẹ́ ju ẹ̀yà kan lára rẹ̀ láti lọ rèé fi ṣe ètùtù owó. Àbẹ́ ìwà rí i pé kí gan láyé ọ̀hún gan dà. Mo ní orí kìíní ọ̀hún sá lásàyànjú, àmọ́ kó dé ibi tó ti fẹ́ lò ó hun gangan ni ọ̀ká fó. Ìjẹ́gbò gan lọ̀rọ̀ gan ṣe ṣẹlẹ̀ ní pàtó láṣálẹ̀ tòní? Ẹ rí wípé nígbà tí wọ́n kà fún wa lójú ìwé ìròyìn wa, bí mo ti sọ̀n gẹ́lẹ́ náà ni wọ́n ti kà á. Àmọ́ àwọn nǹkan tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún gangan ní pàtó láṣálẹ̀ tòní, ẹ gbọ́. Ọlọ́run ní jẹ́ abímọ tí ó ṣekú pa wá lágbára Ọlọ́run ọba mi Elédùà. Àní bímọ tó jẹ́ wípé ọwọ́ ara wa òun náà ni ó ṣe ikú pa wá. Ṣé bí ìdùnnú òbí ni kí wọ́n bí ọmọ kó sì dàgbà kó yanjú, tó bá dọjọ́ ọ̀la kọ́mọ náà kó tẹ́ wọn sáfẹ́fẹ́ dáadáa, kó bu èèpẹ̀ sí wọn lójú. Àmọ́ ayé ọ̀hún ó ti dojú kejì, ayé ọ̀hún ó dojú kẹta. Ayé kan yìí tèmi yín wà, òun náà láti rí bàbá tí ìfọmọ̀ ẹ̀ sẹ́sọ owó. Ayé kan yìí tèmi yín jọ wà, òun náà láti rí ìyá tí ìfọmọ̀ ẹ̀ ṣètùtù ọ̀la. Èyí tó wá wọ́pọ̀ jù níbẹ̀ lásìkò tá a wà yìí, òun náà ni àwọn ọmọ léńjẹ léńjẹ, àwọn ọmọ tí ò tiẹ̀ tí ò ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lo ìyá àti bàbá wọn láti fi ṣe ètùtù owó. Àbẹ̀wò wá rí wípé ìtagbára owó tó ti dálẹ̀ agbára rẹ̀ gan òka. Wò ó láì ní dènà pẹnu, kí gangan ló ṣẹlẹ̀ gangan ní pàtó. Mo nígbà tí kò ayé pé gba tá a débi tí ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀, ẹ mọ̀ wípé nígbà tọ́wọ́ tẹ̀ ẹ́ lódi tó jáde lójú ìwé ìròyìn wa. Nígbà tá a lọ rèé ṣe ìwádìí wa, a rí wípé ọ̀dọ́mọkùnrin tá à ń sọ yìí, ìyá rẹ̀ tó sá yìí, wọ́n ní òun náà ló bí i. Ìjẹ́ bàbá ọmọ yìí ń kọ́? Wọ́n lòun àti bàbá rẹ̀, wọ́n ní wọ́n ti, òun àti bàbá àti ìyá tó bí ọmọ yìí, wọ́n ní wọ́n ti kọra wọn nísìn, yóò ti lọ bí ọdún 10. Ó dáa, níbo gan sọ́dọ̀ ìyá yìí lọmọ yìí ń gbé ni, àbí bò gan nìṣẹ̀lẹ̀ ọ̀hún gan ṣe ṣẹlẹ̀ ní pàtó? Mo nígbà tá à ń fimú fẹ́lẹ̀, ibẹ̀ láti rẹ́ni tó sọ wípé ká má dárúkọ òun. Tó bá ti jẹ́ wípé ká má dárúkọ yẹn ni ó ti dáa, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan ní pàtó, òun gangan làwa fẹ́ gbọ́. Torí wípé láyé tá a wà yìí, oríṣiríṣi là ń rí tó ń ṣẹlẹ̀ gangan. Ǹjẹ́ kí ṣẹlẹ̀ láabi ó mọ̀ ṣẹlẹ̀ sọ́ọ̀dì mi àti òun náà làmì àdúrà nǹkan sì làṣẹ tá à ń gbà. Wọ́n ní wípé ìyá yìí ó ti ń rí ọmọdékùnrin yìí, ó ti ń rèé bọ̀ láti bí ọdún 6. Ó jẹ́ wípé àdágbé àdáfà lóhun nìkan. Ǹjẹ́ kí ló wá farú ìṣẹ̀lẹ̀ láabi tá à ń sọ yìí? Wọ́n ní wípé ọmọ tá à ń Sọ yìí, ó jẹ́ ọmọ kan tó jẹ́ wípé nígbà tó ti tó bí ọmọ ọdún 15 ni làwọn rí wípé àwọn tí ń bá rìn yìí, táwọn sì ń pè ìyá rẹ̀ sákìyèsí. Àwọn tí ọmọ yín ń bá rìn yìí kì í ṣẹni tí èèyàn bá rìn. Ìbá dáa kẹ́ ẹ sọ fún lágbájá kó yẹra fún àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ń bá rìn yìí. Wọ́n ní táwọn bá sì ti sọ, àrí wípé mo ti gbọ́, òun náà níyà rẹ̀ máa ń fọ̀ lésì. Ọ̀pọ̀ ìgbà ló tiẹ̀ jẹ́ wípé tíya rẹ̀ gan bá ń bá wí lọ́pọ̀ ìgbà, a máa di sọ àtàyànyàn láàrin wọn. Wọ́n ló wá ṣẹlẹ̀ wípé lálẹ́ ọjọ́ tá à ń sọ yìí, kó tó di pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan ṣẹlẹ̀ gangan ní pàtó, wọ́n ní ọmọdékùnrin yìí ó ti kúrò nínú ilé ní ìsìn, wọ́n ní yóò ti tó bí oṣù kan. Ìyá rẹ̀ ti wá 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 débi wípé nígbà tó sùn ní wíwá ìlú gbà kámú. Ǹjẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé wọ́n ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Wọ́n ní àwọn táwọn wọ̀ yìí, àwọn náà làwọn máa gba ìyá rẹ̀ lámọ̀ràn wípé wò ó, nǹkan tí ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Okùn bẹ́ńlẹ̀ náà yóò máa gbé ọ lẹ́mìí gbóná ni. Bíi kó jà níbì kan kí wọ́n mẹ́jọ rẹ̀ wá, bíi kó fàpá ńlẹ̀ níbì kan kí wọ́n wá fẹjọ́ rẹ̀ sùn. Lẹ́yìn ìgbà tí ìyá rẹ̀ rí lọ́jọ́ tá à ń sọ yìí, tó sì jẹ́ wípé ọjọ́ tí ìyá rẹ̀ fojú rí lẹ́yìn oṣù kan tó ti kúrò nílé, ìjọ náà ló sà ìyá rẹ̀. Àmọ́ nígbà táwọn ọlọ́pàá tí wọ́n fọ̀rọ̀ wọ ẹnu ọmọ náà lẹ́nu wò nílé lọ́gbà ọlọ́pàá, ibẹ̀ ló ti ń sọ wípé àwọn ọ̀rẹ́ tóun bá rìn, àwọn ni wọ́n mú òun rin ìrìn àjò kan. Torí nígbà tóun sọ fún wọn wípé báwọn náà ti ń gbègbè ayé yìí, ó wu òun láti máa gbé bẹ́ẹ̀. Ibẹ̀ ni wọ́n ti wá sọ fún òun wípé àwọn máa ń wù ọ́ láti jọ́ yìí ni, torí wípé o ní nǹkan tó lè fi ran ara rẹ lọ́wọ́, àmọ́ o ṣe tán o sì kọ̀ láti má jáde sọ́rọ̀ ara rẹ. Eléyìí ló mú òun tẹ̀síwájú wípé kí gangan ni nǹkan tí wọ́n ń sọ ní pàtó. Ó ní kó òun má parọ́, iṣẹ́ tóun mọ àwọn ọmọdékùnrin yìí tóun mú ní ọ̀rẹ́, iṣẹ́ tóun mọ̀ wọ́n wà ní wípé bí wọ́n bá ti jókòó sórí ẹ̀rọ láptọ̀pù wọn àbí lórí fóònù, tí wọ́n bá ti tẹ̀ fún bíi wákàtí mélòó kan, àárẹ̀ tóun ó kàn gbọ́ ni wípé lágbájá ti sanwó. Ó ní kíní yìí ó máa ń sọ òun ní kàyéfì débi wípé òun ó máa wò wípé a máa ṣe wípé orí méjì gan làwọn eléyìí ní. Ẹ sì mọ̀ wọ́n ní ẹni tí ò bá mọ bí ẹgbẹ́ rẹ̀ ti ń là, orí eré ni irú èèyàn bẹ́ẹ̀, orí eré ni wọ́n máa sáré sí. Ẹ wò ó, kí n má fa ọ̀rọ̀ yìí gùn. Ó ní eléyìí ló mú kan lára àwọn ọ̀rẹ́ òun ṣàlàyé gbogbo nǹkan, gbogbo ìrìn àjò táwọn rìn gangan ní pàtó. Ó ní àwọn ọ̀rẹ́ òun wọ́n sì mú òun rìnrìn àjò. Ẹ mọ̀ pé mò ń máa sọ lórí ètò yìí, mo ní ẹni bímọ nǹkan ló ráyé wá, bí kì í ṣe wípé ẹni ọmọ bá sin òun gangan ló ráyé wá gangan ní pàtó. Ẹ wá gbọ́, ṣé nígbà tí wọ́n mú arákùnrin, tí wọ́n mú ọ̀dọ́mọdékùnrin, tí wọ́n mú dé ọ̀dọ̀ ibi ọ̀dọ̀ àwọn bàbá tí wọ́n ti ṣe iṣẹ́ láabi tí wọ́n ń ṣe yìí, tí wọ́n sọ wípé àrí àtìlà òun làwọn ń sá lójú tiwọn. Àbí tá a bá wò yìí, ṣé kìí ṣe iṣẹ́ láabi náà ní pàtó? Ìyá tó rí ọ láti gba kékeré, ṣé nǹkan tó wáá dáa láti fi sáfùyọ̀ ọ̀hún òun náà ni wípé kó o sì gbìyànjú láti fìyà ọ̀hún láti fi ṣètùtù ọ̀la. Ó ní nǹkan tí wọ́n ní kó òun mú wá lára yóò òun ń lòun gbìyànjú láti lọ rèé lọlé, láti lọ rèé mú wá. Ó ní lọ́jọ́ náà lọ́hùn, òun ò ṣetán àti pa ìyá òun, bẹ́ẹ̀ òun ò sì ṣetán láti ṣe ìyá òun níjàmbá. Ǹjẹ́ kí ni nǹkan tí wọ́n ní òun mú wá gangan ní pàtó? Láti dákọ rẹ̀ ń bò wọ́n lẹ́rù. Ó ti wà lọ́gbà ilé ọ̀pá, ó ti wà ní ọgbà ọlọ́pàá. Ó dákọ rẹ̀, ó tún dákọ rẹ̀, ibi ló máa gbé.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípo ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi.
Ẹ wò ó, kí n má fa ọ̀rọ̀ igun láṣálẹ̀ tòní.
Ayédòbírí
Irun abẹ́ ìyá òun gangan ni wọ́n ní kó òun mú wá ní pàtó.
Darí wùrù.
Ẹ wá gbọ́, ó ní bò lòun ti fẹ́ rí irun abẹ́ òun, ó ní bò lòun ti fẹ́ rí mú láìsí wípé ìyá òun, Ìyá òun bá sùn gan, irú nǹkan tí wọ́n ní kó òun mú àwọn yóò ní òun la, àti wípé yóò le pọ̀ láti mú fún òun.
Dòbírípo ẹ̀
Ó ní ló jẹ́ kó òun ó dàbí ọgbọ́n.
Adarí
Ó dàbí ọgbọ́n ìwà ló jẹ́ kó o sáyà rẹ̀.
Ojú.
Ó lóun ò gbìyànjú àti sá wọn, àmọ́ bí kì í ṣe wípé nǹkan tóun fẹ́ mú bóun ò bá síbẹ̀ kò ní ṣe é mú. Ọlọ́run gbà wá. Ó nígbà tóun sì gbìyànjú láti fa ẹran náà lálẹ́ ọjọ́ náà lọ́hùn-ún, ó ní lòun rí wípé ìyá òun bẹ̀rẹ̀ sí ní pariwo òun wípé, "Lágbájá, èwo ló ń dánwò yìí?" Ó lóun ti tọ́jú àdá sẹ́gbẹ̀ẹ́ wípé bí ìyá òun ò bá fẹ́ gbà lẹ́rọ̀, òun ó bá wọn mú lágídí, torí wípé báwọn ọ̀rẹ́ òun ti ń lówó yìí, ó ti wu òun náà láti bá wọn kà á. Òun ò fẹ́ máa gbà lọ́wọ́ ọ̀rẹ́ fi ṣayé mọ́, òun náà fẹ́ ní tòun láti máa ná ni. Ó ní kápẹ́ tí ìyá òun filẹ̀ fóun gangan ẹ̀ láì síjà lálẹ́ ọjọ́ náà ni, ó lóun ò bá ṣetán láti tọ́jú wọn. Ẹ wò ó, bí èèyàn bá jorí ahun, yó orí rẹ̀ ó wú. Bí èèyàn bá jorí ahun, omi ò bọ́ lójú rẹ̀. Nígbà tá a dé ọgbà ọlọ́pàá tí arákùnrin tí ọ̀dọ́mọdékùnrin yìí tó ń kà bùtùbùtù, Ọlọ́run má jẹ́ á bá wọn bí ọmọ tí ó sì kú pa wá. Ẹ̀ ráàyè sàmí síbi tí ẹ jókòó sí náà ni ò ti jẹ́ ráàyè gbé tó àdúrà mi. Ẹ wá gbọ́ gangan ní pàtó. Ẹ rí wípé ntílé ayé yìí n tó ń dà gangan, ìtí ìfẹ́ owó, ìfẹ́ fàárí, ìtàwọn ìfẹ́ méjèèjì, nǹkan tí wọ́n ń dálẹ̀, agbára wọn ò lè ka. Ẹ gbọ́, ojú kí gan ní nǹkan ọmọ ọdún 18 gangan ní pàtó, kí gangan làwọn ẹgbẹ́ ọmọ ọdún 18 ti ń ní tóun náà fẹ́ bá wọn ní lágídí. Ìbá ṣe wípé ọdún 18 ọ̀hún ó níyà rẹ̀ gan ti ń ní owó ni, àbí ìbá jẹ́ wípé ọdún 18 ọ̀hún ó ní bàbá rẹ̀ ti dẹni tí ń ka owó. Ìjẹ́ òun gan ti ẹ̀rù wípé gbogbo àwọn ìwà tí ń bẹ lọ́wọ́ òun yẹn, ìjẹ́ ṣeé ṣe wípé kò ń gun orí wò? Kí wá ló dé tá a fi lè dúró di àsìkò Ọlọ́run? Ọlọ́run jẹ́ á bá wọn bímọ tí ó sì kú pa wá láṣálẹ̀ tòní. Nígbà tí ọ̀dọ́mọdékùnrin yìí tó ń rojọ́ nílé sí ọlọ́pàá, àwọn ọ̀rẹ́ òun ló tì òun sí i, àwọn ọ̀rẹ́ òun ló sọ òun dà báyìí. Ẹ gbọ́, ẹni tí wọ́n bá kọ́ ní olè tó jà á, bàbá ní parọ́, ó ti wu ẹni náà láti jà tẹ́lẹ̀ ni. Ìjẹ́ gan níbo gan wá làwọn ọ̀rẹ́ rẹ tó ń sọ yìí, níbo gan ni wọ́n ń gbé ní pàtó? Torí àwọn tó mú ọ jáde láti rin irú ìrìn àjò báyìí, irú ìrìn àjò wo gan làwọn gan ti gbé ní pàtó? Irú ìrìn àjò wo gan làwọn gan ti rìn sẹ́yìn rí? Kí n má parọ́, àwọn ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi imú fínlẹ̀ káàkiri. Bí tiẹ̀ ṣe wípé ọ̀dọ́mọdékùnrin ọ̀hún ó ti, ẹ má jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ gbogbo àwọn ọ̀rẹ́ tí ó ń bá ọmọdékùnrin yìí rìn, gbogbo ẹ̀yin tí ẹ nírú ọ̀rẹ́ bẹ́ẹ̀ láṣálẹ̀ ti tòní, ìbá dáa kẹ́ ẹ ṣọ́ra fúnrú ọ̀rẹ́ tẹ̀ ń bá rìn. Wọ́n lẹ́ni a bá ti rí ti pẹ́, ìgbà tá a bá tún ríra, ó yẹ kéèyàn ó yẹra fún un. Torí wípé ìwà máa fún ní wàhálẹ̀ lọ́pọ̀ ìgbà. Ẹni tá a ti rí sẹ́yìn láti bí oṣù 3, bá a bá tún ríra padà, ó ṣeé ṣe kí ìwà ọwọ́ rẹ̀ kó tó ti yàtọ̀. Ó ṣeé ṣe kó ti légbà kan jọ̀rin lọ. Ẹ wò ó, lálẹ́ òní, ọ̀rọ̀ tí mo mú wá láṣálẹ̀ tòní láti fi gbára wa lámọ̀ràn. Gbogbo ẹ̀yin ọmọ léńjẹ léńjẹ tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní, ẹ wò ó, ẹ má jẹ́ bá wọn sáré owó. Mo tún wọ́n sọ fún yín láṣálẹ̀ ti tòní wípé ṣé ẹ rí ẹni tó sáré owó tọ́lédùá fún un, àti kọ́mọ tẹ́lẹ̀ wípé yóò ní owó ọ̀hún. Yín sì ṣe bí lágbájá kì í dàbí lágbájá lọ́pọ̀ ọgbà. Ọ̀rẹ́ mi só, èmi náà fẹ́ so, onítọ̀hún ó lè fọ̀gbẹ́ sára. Ẹ wá wò ó, ìtàwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe, àmọ́ táwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe ní pàtó. A rí wípé ó gbè wọ́n náà ní kásá sọ, torí pé nǹkan ṣe tọ́wọ́ òfin tì wọ́n ká ní wípé ó ti lọ bẹ́ẹ̀.
Ṣebí ló dorí rẹ̀ tó di wípé ọ̀ka rẹ̀ ó fó. Ìjẹ́bù gan ni wọ́n tiẹ̀ ṣe mú ọ̀dọ́mọdékùnrin ọ̀hún gan láṣálẹ̀ tòní? Ẹ jẹ́ n sáré sọ ọ́. Ṣebí nígbà tó ń gbìyànjú láti gbé nǹkan tí wọ́n ní kó mú wá láṣálẹ̀, láti gbé nǹkan tí bàbá ní ó mú wá, nǹkan tí bàbá burúkú ọ̀hún tó sọ wípé kọ́mọdékùnrin ọ̀hún kó lọ rèé mú wá. Ṣebí bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn agbófinró, ibẹ̀ lọ́wọ́ wọn ti tẹ̀ ẹ́. Èyí ti jẹ́ ó nígbà tóun ṣiṣẹ́ láabi tán lálẹ́ ọjọ́ náà, ó lóun ò mọ nǹkan tó ń ti òun débi yí pé òun ò lè dá sùn lẹ́sùn mọ́. Ó ṣe òun láti mú nǹkan tí wọ́n ní kò wọ́n mú wọ̀ òun, ó ṣe òun láti lọ rèé fi jíṣẹ́ lálẹ́ ọjọ́ náà. Ibẹ̀ làwọn owó àwọn fìjìláńtẹ́, ibẹ̀ ló ti tẹ̀ ẹ́. Gẹ́gẹ́ bí ọmọ páǹlẹ̀ àtọmọ oníwà líle tí wọ́n mọ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìjẹ́ kí ni bẹ́nu pólíbàgì ọwọ́ rẹ̀ ń? Ibẹ̀ ló ti di wípé ó di sọ àtàyànyàn. Àwọn fìjìláńtẹ́ yìí, àwọn ni wọ́n fà á lé ọlọ́pàá lọ́wọ́. Ẹ wò ó láṣálẹ̀ tòní lórí ètò tá a pè ní Ajépégbà. Gbogbo ojú tí ń wò mí láṣálẹ̀ tòní, ẹ ní bá wọn bí ọmọ tí ó sì kú pa yín. Gbogbo wa pátá báyìí la jèrè àwọn ọmọ wa. Àní ṣiṣẹ́ lásán, a sì ní ṣe wàhálà lásán lórí wọn. Ẹ wò ó lábala ètò tá a pè ní Ajépégbà, abala àkọ́kọ́ lórí ètò yìí. Ọ̀rọ̀ tá a fẹ́ fi gbára wọn lámọ̀ràn láṣálẹ̀ tòní kò ní jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni kò ní ju belenja báyìí lọ. Torí pé gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún yín, ètò títa lẹ́yìí láti fi dára wa lẹ́kọ̀ọ́, láti ti fi gbára wa lámọ̀ràn, òun ló wà fún. Láì wá ní fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù, òun náà ni mo fẹ́ fi sáré kán sí abala kejì lórí ètò yìí. Torí wípé àròjọ mùsùlùkùn lórí ètò Ajépégbà láṣálẹ̀ tòní níbi abala kejì. Abala tá a ti máa gbé àwọn gbólóhùn Yorùbá tá a máa sọ tí ò da, abala tá a ti máa gbé yẹ̀wò. Kí ni gbólóhùn Yorùbá tèmi yẹn jọ máa sọ láṣálẹ̀ tòní tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó? Àmọ́ gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ètí èèyàn ò bá ti mọ̀, gẹ́gẹ́ bí mo ti máa sọ, ó ṣàgbà èèyàn. Òun náà ni wípé a máa sọ gbólóhùn kan wípé Ọlọ́run ò kí ń pààyàn nínú orí, Ọlọ́run ò kí ń pààyàn lórí kó má fi irun àgbọ̀n di. Ẹ̀gbọ́n, sí lóòótọ́ ni aràn ni? Ìjẹ́ ṣé lóòótọ́ ni SMD? Àìmọye èèyàn tó jẹ́ wípé wọ́n pa lórí, ó kàn jẹ́ pé mi ò pa ni. Tó sì jẹ́ wípé irun àgbọ̀n ń bẹ tó yapa yamùrá nínú gbọ̀n. Àìmọye èèyàn tó sì jẹ́ wípé ó pa lórí tó jẹ́ wípé kò sí irun kankan báyìí lágbọ̀n wọn. Kì í ṣe báwọn ni wọ́n ti sọ, wọ́n ní Ọlọ́run ò kí ń pààyàn lórí kó má fi irun àyà di. Bẹ́ẹ̀ ni. Tí ẹ bá ní ká wò dáadáa, aràn ni ò sì parí, ìbá ní kí a kọ kámẹ́rà sójú rẹ̀. SMD náà nẹnu lórí ń tiwọn. Tó bá pa alápárí nínú kulu ni ìbá ní kí n fi ṣàkàwé kẹ́ ẹ lè rí nǹkan tí mò ń sọ. Àmọ́ fẹ̀yìn tí ẹ ní wọn lọ́dọ̀ àbí tí ẹ nìkan àbí méjì lọ́rẹ̀ẹ́, ẹ rí wípé ọ̀pọ̀ apárí ló jẹ́ wípé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé wọn ò kì í nírun agbọ̀n gan. Àmọ́ Ọlọ́run ò kì í pààyàn lórí kó mọ̀ fi irun àyà di. Ẹ lọ rèé wò dáadáa àwọn apárí tí ń bẹ, tẹ́ bá ní ká bọ́ sọ́ọ̀lẹ̀ kẹ́ wo, ẹ rí i pé irun ń bẹ láyà wọn. Irun àyà ni, kì í ṣe irun àgbọ̀n. Ọlọ́run ò kì í pààyàn lórí kó mọ̀ fi irun àyà di, kì í ṣe irun àgbọ̀n. Ẹ wò ó lórí ètò láṣálẹ̀ tòní, àní máa rí jù báyìí lọ. Ẹ má gbàgbé, Alámẹ̀dẹ̀ ọmọ Àrẹ̀mú ló kọ tèmi yìí jẹ́. Májèsí pèdèpèdè yín rèé. Mo ní mo ti wá tàṣálẹ̀ tòní, ń wá tọjọ́ ìṣẹ́gun Tuesday lágbára Ọlọ́run ọba mi Elédùà. Ọlọ́run ọba mi wà ní sọ wípé kò ní ṣèlérí. Èmi yín látúnjọ ṣe lọ́jọ́ ìṣẹ́gun Tuesday lágbára Ọlọ́run ọba mi Elédùà. Mo ní mo rí yín lónìí ná, mo sì ń sàyẹ̀sí fáínàlì wípé ó dìgbà.